Otasansan rédíò and TV.
Ìjọba àpapọ̀ ti sún ìfilọ́lẹ̀ ètò owóyàá fáwọn akẹ́kọ̀ọ́ síwájú láì lọ́jọ́. Akíntúndé Sawyer, ẹni tí í ṣe akọ̀wé àgbà fún ètò owóyàá akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ló sọ ọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tí iléeṣẹ́ ìròyìn Arise TV ṣe fún un. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ mú Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 14 oṣù kẹta ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ tí ètò náà yóò gbéra sọ. Ṣùgbọ́n ní báyìí, Sawyer ní wọ́n ti sún ọjọ́ ìfilọ́lẹ̀ ètò náà síwájú látàrí àwọn àtúnṣe pẹ́pẹ̀pẹ́ tó ń wáyé lórí ètò náà. Ó ní òun ò lè tí ì sọ ọjọ́ tí ètò náà tí yóò tún padà gbéra sọ. Ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí fún ọ̀kan-ò-jọ̀kan ìròyìn ní yàjóyàjó bó ṣe ń ṣẹlẹ̀ lédè Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.